Yá, ẹ jọ, gbogbo àwọn ọmọ Nàìjíríà ọ̀, àbí kí n direct ọ̀rọ̀ yìí sí àwa ọmọ Yorùbá, but eléyìí kò ń ṣe ọmọ Yorùbá nìkan ló òun ni ó kàn. Gbogbo àwọn ọmọ Nàìjíríà, Haúsá ni o, Yíbò ni o, Yorùbá ni o, gbogbo wa lọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí tí ó kàn o. Ẹni tó bá gbọ́ Yorùbá àtàwùsá, ẹ jọ̀ọ́, kó bá mi ṣàlàyé fún àwọn tí wọ́n bá gbọ́ Yorùbá tó yẹ pé Haúsá ni wọ́n gbọ́. Àwọn tó bá gbọ́ Yíbò tó gbọ́ Yorùbá, kó bá mi ṣàlàyé fáwọn Yíbò tí wọn ò gbọ́ Yorùbá tó jẹ́ pé Yíbò nìkan ṣo ni wọ́n gbọ́. Ṣé ráwòrán tẹ́ ń wò níwájú mi? Mo wò nínú news kan, mo gbọ́ nínú news kan, but mi ò tí gbàgbọ́, mi ò believe, torí pé kí ni, ó sì ń yà mí lẹ́nu, ó sì ń jẹ́ kàyéfì fún mi, ó sì ń boggle mind mi pé ṣé irú eléyìí lè máa ṣẹlẹ̀ ní àsìkò bàbá wa Bọ́lá Ahmed Tinubu? Ṣé ẹ̀rù ogun ló ń bà wá ni, àbí ẹ̀rù ìjà ló ń bà wá? Àbí, I'm sorry to say, let me put it in this way, àbí bàbá wa Bọ́lá Ahmed Tinubu wọ́n ń bẹ̀rù pé táwọn bá take action, àwọn ò ní rí ìjọba ẹlẹ́ẹ̀kejì ṣe ni, àbí báwo? Kí ni nǹkan tí mo fẹ́ fàyọ? Ẹ wo àwòrán tó wà níwájú mi. Mo gbọ́ wípé àwọn Boko Haram tí wọ́n mú, tí ẹ ò bá gbàgbé bíi fídíò mẹ́ta àbí mẹ́rin tí mo ṣe sẹ́yìn, bíi ìjẹta àbí jẹrin, mo ṣe fídíò kan tí mo sọ wípé tí mo mú màá kọ́ wá sórí platform yìí tó ń sọ bí àwọn Boko Haram bọ́n ṣe wọ Èkó, tí wọ́n dẹ̀ mú àwọn 1,000 tá a mọ̀ sí 1,000 ní Èkó, tí mo fi ń sọ jẹ́ wípé tí wọ́n bá fi lè arrest Boko Haram 1,000 ní Èkó, a jẹ́ pé àwọn tó wà nínú Èkó wọ́n ti ju 10,000 lọ. Now, ẹ wá wo adúrú àwọn Boko Haram tí wọ́n sọ pé wọ́n mú. Ìgbà tá a máa gbọ́, bí mo ṣe gbọ́, ó sì ń bá fún mi, Ọlọ́run, ó sì ń bá fún mi. Wọ́n ní wọ́n sọ pé wọ́n dáríjì wọ́n torí pé kí ni? Wọ́n ní wọ́n ti repent, wọ́n ti sọ pé àwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Wọ́n wá dáríjì wọ́n, wọ́n wá ń celebrate wọn, wọ́n tún wá ń fún wọn ní ẹ̀bùn owó. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀? Gbogbo igun tó ń wò mí, ẹ jọ̀ọ́, tí nǹkan tí mò ń sọ yìí tó bá kù díẹ̀ káàtó, ẹ jọ̀ọ́, ẹ correct mi o. Mi ò dàgbà jù láti correct. Ẹ jọ̀ọ́, ẹ correct mi. Bójú tèmi ṣe ń wò, bí làákàyè tèmi ṣe ń gbé, òun ni mo ṣe ń sọ o. Ẹ jọ̀ọ́, ṣó bójú mu? Ṣó ṣe é gbọ́ sétí ká gbọ́ wípé wọ́n mú ọ̀daràn, ọ̀daràn tó ti fi ẹ̀mí àìmọye àwọn èèyàn ṣòfò? Tẹ́ ẹ bá gbọ́ nígbà tá a bá mọ yí ẹ̀ tí àwọn kinní ìtàn ti ń operate, plus minus, gbogbo ojú tó ń wò mí, ǹjẹ́ a lè count iye ẹ̀mí tó ti ṣe lófò? Ǹjẹ́ a lè count ẹ̀? Ìgbà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ la gbọ́ pé wọ́n kó àwọn ọmọ kan ní bóyá Zamfara àbí bóyá ní school. Àwọn ọmọ school tó ti kó wọn ò ló ń kà. Tó bá ní kí àwọn army wa lọ kojú wọn, àwọn tó máa kú sí á tún kú sí, àwọn tó máa bọ̀ á bọ̀. Àìmọye àwọn ọmọ tí pé wọn ò tí ì rí di èní bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn tó padà rí oyún náà gbé wálé ládùúrò àwọn ọmọ school tọ̀nà kó ń gbà yẹn. Wọ́n ṣe àwọn yẹn kò tó wọn tán ńgbà yẹn, torí àyè tó wá gbà wọ́n dáadáa, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wọnú ilẹ̀ Yorùbá wá. Wọ́n ń fi màálù jẹ oko, wọ́n ń bá wọn sister wa sùn, wọ́n ń gé wọn lórí, wọ́n ń mú wọn, wọ́n ń gba ransom lọ́wọ́ wọn. Oríṣiríṣi nǹkan ni wọ́n ń ṣe. Ẹ wo bọ́n ṣe ya wọ ṣọ́ọ̀ṣì kan ní Oǹdó àbẹ̀bọ náà pé bẹ̀yẹn gbà yẹn. Ẹ wo iye ẹ̀mí tó sùn bẹ́yẹn náà. Up till bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn people yìí ò tí ì jáwọ́ o. Wọn ò tí ì dákẹ́ ogun jíjà o. Wọn ò tí ì dákẹ́ èèyàn gbígbẹ̀mí ẹ̀ o. Àwọn tí ọwọ́ ìjọba wa tẹ̀.
Wọ́n wá sọ pé wọ́n náà wọ́n ti repent. Àìmọye wọn tó ti mú bẹ́ẹ̀ náà o, tó jẹ́ pé àlọ́ la máa gbọ́, àní gbàbọ̀. Tẹ́ bá gbàgbé nígbà tí olóyè Májàsọ́lá Sunday Igboho tó dá sí ọ̀rọ̀ yìí gbà yẹn ní Òkè Ògùn, àwọn tí wọ́n arrest gbà yẹn náà, wọ́n ní bó ṣe kó wọn sọ́dọ̀ wọn ọlọ́pàá báyìí, àlọ́ la gbọ́, àgbábọ̀. Tó bá ti mú wọn bẹ́ẹ̀ yẹn, tó bá hand over àwọn fọ́fọ́lọ́pàá, ó tán síbẹ̀ náà nìyẹn. Wọ́n gbé wọn lọ ilé ẹjọ́ ni o, wọ́n rán wọn lẹ́wọ̀n ni o. Ọmọ Nàìjíríà àgbọ̀n kankan mọ́. Ó ti wá ń continuously bẹ́ẹ̀, bóyá torí pé wọ́n rí pé àwọn ọmọ Nàìjíríà kò kúkú sí nǹkan tí wọ́n kú fẹ́ ṣe, ibi tá a bá tì wọ́n sí náà ni wọ́n ń lọ, ló jẹ́ kó tún ṣe eré eléyìí tẹ́ tún wò yìí. Èmi ò tí ì gbàgbọ́ o, Ọlọ́run, mi ò tí ì gbàgbọ́. Bí mo sì ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó sì ń boil mind mi. Ẹ jọ, àìmọye ẹ̀mí àwọn civilian tó ti waste, àìmọye ẹ̀mí àwọn ọlọ́pàá mìíràn tó ti bá lọ o, àìmọye ẹ̀mí àwọn ológun wa tó jẹ́ pé àwọn la gbọ́kànlé pé wọ́n ń dáàbò bò wá, àìmọye ẹ̀mí wọn tó ti lọ o. Ẹ jọ, ṣé tírú àwọn family àwọn tẹ̀mí wọn ti lọ yẹn, ṣé tírú àwọn family wọn tó bá ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, ṣé ẹ rò pé inú wọn máa dùn? Àgàgà àwọn ológun tó jẹ́ pé according to the law, ibi tán bá ti pa ológun kan, wọ́n gbọ́dọ̀ pa èèyàn 10 dín bẹ́ẹ̀. Ẹ mọ iye àwọn ológun wa tó ti bọ́rọ̀ yìí lọ. Ṣé ẹ rò pé inú àwọn ológun tó kù á máa dùn? Ṣé mọ̀ kí mo ní mo gbọ́rọ̀ kan náà allegedly tí wọ́n sọ wípé ọ̀gá àwọn ológun sọ wípé, ẹ wo bí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, kó lórí dorí ẹ̀mú ni o, ibi tọ́rọ̀ yìí gbé dé yìí sìn, ẹ má expect kí bóyá ológun kọ́ wà níbì kan tó máa guide yín àbí tó máa secure yín. Apá àwọn gan ò ká nǹkan tó wà lẹ́yìn mọ́, kó ní kálukú dorí ara ẹ̀ mú. Níjọ́ tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn náà, I was shocked that kí ló tún wá kù ní Naija mi ni pé very easy lógún máa wọlé sí Naija, wọ́n dẹ̀ máa capture gbogbo wa. A dẹ̀ sọ pé a lólórí, a níjọba. Òun ni mo ṣe ń wò wípé àbí ẹ̀rù ń ba bàbá Bọ́lá Ahmed Tinubu láti take action ni, torí pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò lẹ́tọ̀ọ́, kó yẹ kó máa ṣẹlẹ̀, kò bójúmu. Ẹjọ́, tí nǹkan tí mò ń sọ yìí tó bá kù díẹ̀ káàtó, ẹ̀yin tẹ́ ẹ gbọ́n jù mí lọ, tẹ́ ẹ lóye jù mí lọ, tẹ́ ẹ lọ́gbọ́n jù mí lọ, tẹ́ ẹ nílàkàyè jù mí lọ, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ lábẹ́ comment section. Ṣó bójúmu? Ṣé gbogbo àwọn tí ẹ̀mí wọn lọ látàrí àwọn kìíní burúkú tá à ń sọ yìí, ṣé inú wọn lè dùn sí nǹkan tí à ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí? Ó yà mí lẹ́nu gbà tí mo rí o, ó yà mí lẹ́nu, ó jẹ́ nǹkan tó surprise mi. So mí ni pé bọ́n ṣe ń sọ láti, let me plus minus, ẹ jẹ́ kí n gbélé láti 1990 tó ti ń sọ pé à ní security mọ́ ní Naija. Ó ti wá glaring báyìí sìn, ó ti glaring, ó ti clean clear pé ọmọ Naija, ẹ jẹ́ ká dìde, à ní security mọ́. But nǹkan tó wá surprise mi ni wípé tó bá jẹ́ wípé ọmọ Naija kan, ọmọ Yorùbá kan ni wọ́n bá bá ìbọn lọ́wọ́ ẹ̀, wọn ò tiẹ̀ ní wò pẹ́ méjì kan tó ràn lẹ́wọ̀n. Ẹni tó bá tún fẹ́ dúró pé òun fẹ́ tún gba béèlì ẹ̀ gan, wọ́n tún lè mú yẹn náà mọ́. Àwa ń fọwọ́ ara wa ṣera wa. Ṣé báwọn Yorùbá sọ pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì ni wọ́n sọ. Ọmọ tiwa tiwa ń ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ń sìn, á filẹ̀kẹ̀ sídìí ẹ̀, ìdí ọmọ ẹlòmíì, ìdí aráàta là ń filẹ̀kẹ̀ sí. Torí mo mọ̀ wípé tó bá jẹ́ wípé ọmọ Yorùbá ni wọ́n mú ní group ẹ̀ pé bí àwọn tó mẹ́rin mẹ́fà mẹ́kíní kan tó fẹ́ tán tó ṣe nǹkan kan tí ò dá, bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n á ti wọ́ wọn lọ sí kóòtù. Bọ́n ṣe máa fún wọn lẹ́wọ̀n gbére, òun ni wọ́n máa wá bọ̀. Tó bá ti jẹ́ pé àwọn tá à ń sọ yìí ni order from above, wọn ò ní ṣe nǹkan kan sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dákẹ́ tẹ̀ ń wò yìí náà, mo gbàládùra kò ní kẹ́ni kankan wá o, kò ní kẹ́ni kankan wá o. Àwọn tó kàn ló mọ̀ o, àwọn tó kàn ló mọ̀ o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde sọ̀rọ̀ yìí o. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, ẹ bá bá wọn sọ̀rọ̀. Àti ń pọ̀rọ̀ yìí lówè, ó ti ń láàárọ̀ nínú o. Wọ́n dẹ̀ ní igi gogoro má gún ni lójú, òkèèrè la ti ń wò. Ayé àtijọ́ ni o. Ayé ìsìn, a gbọ́dọ̀ mójú méjèèjì tó báyìí ni o. A gbọ́dọ̀ máa wò lókèrè kí ó máa bọ̀, a gbọ́dọ̀ tètè attack ẹ ni o. Tá a bá wò pé tó bá fẹ́.
Wọn lókèrè láti ń wò, ayé àtijọ́ ni o. Torí pé kí ni? Tá a bá ní ká máa wò bọ̀ látòkèrè, tá a bá wò pé tó bá máa dọ́dọ̀ wa, a máa dodge ẹ̀. Tá a bá rí dodge nǹkan, òun ló jẹ́ pé láyé ìsìn ojú tá a bá tẹ̀ mọ́ báyìí pé, ah, ó ti ń bọ̀, ó yá, ẹ̀ attack ẹ̀. A gbọ́dọ̀ tètè attack ẹ̀ ni o. Gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ dìde o, ẹ dìde o. A ní security mọ́ nílẹ̀ Yorùbá o, especially nílẹ̀ Yorùbá. Ẹ wò bọ́n ṣe ń gbẹ̀mí àwọn èèyàn almost every day. Àwọn Boko Haram ń ṣe tiwọn, àwọn Fúlàní ń ṣe tiwọn, àwa ara wa náà tún ń ṣe tiwa fúnra wa. Ah, irú omi wo ni wọ́n fi dá ilẹ̀ Yorùbá náà? Ẹ jọ, irú omi wo ni wọ́n fi dá ilẹ̀ Yorùbá? I want to know. Tó jẹ́ pé à nífẹ̀ẹ́ ara wa bó ti ń wò mọ́, bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀, ká jẹra wa lẹ́sẹ̀, ká ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kun. Níjọ́ wo ni Yorùbá máa tó ronú? Níjọ́ wo lẹ́nu wa máa tó kò? Níjọ́ wo la máa tó stop láti máa dìtẹ̀ ara wa? Níjọ́ wo ni? When? Ẹ ti rí, ẹ wo nǹkan tó tún ṣẹlẹ̀ nígbà tí wọ́n mú ọ̀daràn, tó tún celebrate ọ̀daràn. Ah, eléyìí yà mí lẹ́nu. Ọlọ́run, ó yà mí lẹ́nu. Gbogbo ojú tó ń wò mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe. Ara àwọn táyé sọ pé kẹ́ ẹ subscribe náà lélẹ́yìí, kí gbogbo àlejò máa jẹ ìgbádùn, kẹ́ ẹ lè máa fi èrò ọkàn tí yín náà hàn lábẹ́ comment section. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń comment, gbogbo ẹ̀ ni mo rí o. Ọlọ́run, gbogbo ẹ̀ ni mo rí, but ẹni mélòó ni mo fẹ́ reply? Gbogbo ẹ̀ ni mo rí, inú mi dẹ̀ dùn sí i. Mo dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń fi èrò ọkàn yín hàn, bẹ́ẹ̀ ṣe ń fi ẹ̀dùn ọkàn yín hàn. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo rí gbogbo comment yín pátápátá, mo dẹ̀ ń mú lò one by one. Ẹ̀yin tẹ́ ẹ bú mi, ẹ bú mi lóòótọ́, but ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ yìn mí, ẹ yìn mí. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ sọ̀rọ̀ gidi, ẹ sọ̀rọ̀ gidi. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ túbọ̀ máa bá mi fi èrò ọkàn yín hàn. Ẹ má rò pé comment yín waste o. Ọlọ́wọ́n ba kò waste. Gbogbo comment yín pátápátá, gbogbo ẹ̀ ni mò ń rí. Comment yín ò waste o, kò waste at all. Gbogbo ẹ̀ ló wúlò, gbogbo ẹ̀ dẹ̀ ló ní meaning. Ẹ jọ, ẹ máa bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section, torí comment yín yẹn ó máa ń ginger mi. Àgbọ́n tán, especially mi, nínú gbogbo ojú tó ń wò mí yìí, èmi ni mo gọ̀ jù. Torí ẹ̀ ni mo ṣe ń seek fún ọgbọ́n àti ìmọ̀ àti òye yín by comment. N tẹ́ ẹ bá sọ lábẹ́ comment section yẹn, ṣé mọ̀, mi ò mọ bí tẹ́ ẹ wà, mi ò mọ bí tẹ́ ẹ ń gbé. Through comment yìí náà ni mo lè fi mọ èrò ọkàn yín. Comment yín dẹ̀ ń wúlò fún mi, ó ń ginger mi, ó ń motivate mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Iná ò ní tán wọ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti wá subscribe náà, ẹ̀ àbùdíntolókun, àbùdíntolọ́sà, ọwọ́ yóò ní kàn sàlẹ̀ àpò. Ọwọ́ tẹ́ fi ń tẹ subscribe yẹn, lágbára Èdùmàrè, ẹ ò ní fi gbọ́mọ sí. Gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe náà, ó yá, ẹ subscribe ká jẹ́ máa jẹ ìgbádùn yìí lọ. Information tí mo rí nìyẹn tí mo ní kí sáré wá fún yín. Tí n bá tún rí information mi tí mo mọ̀ kó máa wúlò fún ẹ̀yin lólùfẹ́ mi, wàláì, mi ò ní hesitate láti mú wá fún yín. Mo tún padà bọ̀. Ire o.